Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Will come. Our brother Folu Aderibigbe is here. Uzo Amaka will lead them. FCMB will come. Right Food, Nigerian Music Company, and all the other sponsors that are here. Ìyálájé Ìkẹ́ńsù, Ìyálájé Kóredé Alátiṣe, ẹ fún wọn láyè, ẹ fún wọn láyè, ẹ fún àwọn ìyálájé láyè ń bẹ̀ yẹn. Professor Lásùn Gbàdàmọ́sí, Ìyálájé Ìkẹ́ńsù. This will be followed by Globacom. Uzo Amaka, I hope you're ready. FCMB will follow. Louise, I think you're ready. Ìyálájé Ìkẹ́ńsù. Led by Ìyálájé. Ìyálájé Kóredé Alátiṣe. Gbogbo ìjọba ń bẹ̀rẹ̀ ìjọba ọlọ́run. Professor Gbàdàmọ́sí. Bàbá kílẹ̀ wọ́n bì. Eégún kábíyèsí Aláàfin. Òun ló ń dáná sun tí òjò yó. Ìyálájé Ìkẹ́ńsù.
Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin sílẹ̀. Ẹ jẹ́ ká fi tó yìí sí ìparí ètò. Ẹ jọ kọ́mọ́kébé kọ́mọ́kébé. Ẹ̀yin là ń dúró dè. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin sílẹ̀.
Tí ẹ bá wò ó, eégún kan wà lábẹ́ iná yìí. Eégún kan wà lábẹ́ iná yìí. Wọ́n dẹ̀ ń fún òjò. Aláàfin ní bí wọ́n ṣe máa ń ṣe fún àwọn ọba tó bá ti pẹ́ bí Àwùjalẹ̀. Aláàfin ni wọ́n ń ṣe nǹkan tó ń ṣe yìí o. Ikú bàbá yèyé. Aláàfin of Ọ̀yọ́. Bàbá wa Ọba Làmídì Adéyẹmí.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Kúyẹ̀. Ìbàbá ẹgbẹ́ yìí, Honorable Adébọ̀rin Kúyẹ̀. Wọ́n rí ẹgbẹ́ yìí, Chief Mrs. Morodeji Akóyèdé. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Kúyẹ̀. Lẹ́ka.
Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Àwọn ọmọ ẹgbẹ́ Ọbáyọrí Akilẹ̀ là ń kí kábíyèsí wa o. Àtúrí yín o, àrí lọ́dún àtúrí lọ́dún tó pọ̀ o, ẹ pẹ́ fún wa o. Kábíyèsí o.
Olú obìnrin stainless. Ẹgbẹ́ Ìjagunmólú obìnrin stainless.
Gbẹ̀yìnbádé, gbẹ̀yìnbádé, kí ló ń bá wọn jà o?
Jagunmólú obìnrin stainless. Àwọn ọlọ́jọ́ mú tolókùn. Jagunmólú obìnrin stainless.
Jagunmólú stainless.
Led by Ìyálóde Angela Sani. Ọ̀túnba Gbẹ́ngà Daniel is the bàbá ẹgbẹ́. Wàá rí ẹgbẹ́ yìí Alhaja Ìyálóde Busurat Okuneye. Jagunmólú obìnrin stainless.
Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọgbọ́n àpàlà ti sún fáínàlì. Wọ́n ti kúrò ní ìgbàdíjọ́. Ìṣọ̀lá sí.
Jagunmólú ọkùnrin
Àgbẹ̀mí Joshua ẹ̀dùn ẹ̀bá mi. Dàbí àlùjọ ní kíá. Ó yá gbẹ́sẹ̀. Stainless gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ sókè o gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ sókè o. Ẹgbẹ́
The Ọlọ́fin
Jagunmólú yọ̀ lókèrè ń ṣe ní ká pọ́n wọlé. Ẹ̀wù àpọ́nlé bẹ̀ lọ́rùn wọn. Bàtà àpọ́nlé bẹ̀ lọ́rùn wọn. Ìjagunmólú yọ̀ lókèrè.
Ọ̀nàkúwá Oníwòrò.
Ìjagunmólú yọ̀ lókèrè ń ṣe ní.
Mrs. Yẹmí Balógun.
Ìjagunmólú yọ̀ lókèrè ṣe ní ká pọ́n wọlé. Ẹ̀wù àpọ́nlé wẹ̀ lọ́rùn wọn.
Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin fẹ̀yìntàdé.
Ẹ̀wù àpọ́nlé wẹ̀ lẹ́sẹ̀.
Jagunmólú.
Ìjagunmólú yọ̀ lókèrè.
Ṣì dúró ọmọ ọ̀nà búlẹ̀ ó polúwa bàjá òkè ṣòro. Olórí síkàtù
Jagunmólú ọkùnrin
polúwa bàjá ẹ̀jẹ̀ ni wọ́n ṣe. Ìyálóde rí síkàtù mi àti sàyà ní Jagunmólú mọ́ kí wọ́n ẹ̀kọ́ ọ̀dọ̀ fún mi.
Led by
Jagunmólú polúwa bàjá ẹ̀jẹ̀ ìṣòro.
Jagunmólú ṣe ń wí.
Ń bá wíṣẹ́ kò nídìí ìjà Jagunmólú. Óyá o, kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Àyàfi kan balẹ̀ lọ.
Àjọ̀dún adéjọ́ṣe mìíràn o, ijó amábíjó rẹ o, ayọ̀ àbáyọ̀ rẹ o.
Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀.
Máa ta rẹ o, dédé àwọn ọmọ Ìjẹ̀bú lè wà nílé nílé lóko.
Jagunmólú aṣíwájú ọkùnrin.
Hello. Arọ́bàyọ̀ ẹ ṣé. Arọ́bàyọ̀. Ẹ wá bá mi kí àwọn tó ń bá láṣẹ ọkùnrin. Tó bá láṣẹ. Ìyá ẹgbẹ́ wọn ní stainless. Akéwìjẹ. Bóyá tó bá láṣẹ, ṣé kí n kọrin?
Àṣẹ ẹ̀yin àgbà ó. Ọ̀rẹ́ ẹ̀yin àgbà tó bá rí pé àṣẹ yìí. Ẹ má rojọ́ wá síbi tó ṣòro. Ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde mi kan. Olórí olórí jẹ́ olórí ọkọ̀ gbọ́dọ̀ fọ́ torí pé olórí olórí lọ. Bóyá Arúgbáyọ̀ ṣé kí n borí ẹ̀fẹ̀ sí? Bóyá kábọ̀ kábọ̀. Kábọ̀ ẹlẹ́nu jẹ́ ńlá ní o. Káwọn aláṣọ rí burúkú rárá kò máa dáwọ́ dáadáa. Ọlọ́mọjà rí jàǹbá ìjọba. Ẹ fi sí lẹ́yìn lẹ́yìn. Iwájú iwájú. Kí bọ̀rọ̀ bí òmùrọ̀ máa ń fi sí. Ó mẹ́sẹ̀ lómi. Fucking fucking fucking. Ṣé ó dẹ́rọ? Iwájú iwájú. Ẹ fi sí lẹ́yìn lẹ́yìn.
Tọ́ba làṣẹ máa ń lọ gbà ẹ̀wọ̀n
Óyá tọ́ba làṣẹ obìnrin, ẹ wo gèlè yáyá lórí àjí gbọ́dọ̀ kọ́. Tọ́ba làṣẹ obìnrin, ayédè ó jẹ ẹ ò ní jẹ̀yà. Ẹ wo gèlè yáyá lórí àjí gbọ́dọ̀ kọ́. Orin Mùsùlùmí Túndé náà ni ṣé kí n kọrin fún yín wípé tọ́ba làṣẹ obìnrin. Àwọn tèmi kọ̀ǹpléènì lójoojúmọ́ wípé tọ́ba làṣẹ obìnrin wípé Túndé wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Bóyá ìjọ tí mo jó lànà oko, gbogbo ara ló ń ro mí. Ìyá ò gbọ́dọ̀ gbọ́, bàbá ò gbọ́dọ̀ gbọ́, kókó kìló. Bàbá làṣẹ ó di súnkẹrẹrẹ súnkẹrẹrẹ fàgẹrẹrẹ. Níyà wọ́n rere bọ̀ wá sínú ilé wa, ẹ̀sán fún dádúró, kọ́dá tọ̀pá mi dúró pátá. Ọ̀túnba Gbẹ́ngà Daniel ọba lọ́fín. Bóyá ẹ̀yin ọba lọ́fín, ta ló sọ pé òní bàbá, àyè àní bàbá.
Ọba làṣẹ ọba làṣẹ ní bàbá.
Ayì àní bàbá.
Bàbá wa.
Ayì àní bàbá.
Ọba làṣẹ ẹni bá bẹ̀rẹ̀ kì í jẹ́ níbi tó wà jòkó sí o. Níbẹ̀ ló máa yà. Tọ́ba làṣẹ ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í jẹ́ níbi tó wà jòkó sí o. Níbẹ̀ ló máa yà.
Àìlá ọdẹ bẹ́ẹ̀ nítorí àwọn ọba láṣẹ. Yẹ́misí Fáṣẹ̀wẹ̀ níyà ẹgbẹ́ wọn. Ó yá, ẹ bá mi gbé ìyá ẹgbẹ́ yín lárugẹ. Òun àní là ń gbé lárugẹ.
Hello. Ẹgbẹ́ tó balẹ̀ jẹ́ obìnrin ọba lófin. Ọ̀túnba Gbẹ́ngà Daniel bàbá ẹgbẹ́. Ẹgbẹ́ tó balẹ̀ jẹ́ obìnrin ọba lófin.
Ó wá lórí ìtọ́ba láṣẹ Rompes. Ẹ̀yin ti Rompes. Ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ.
Ọdún lọ́wọ́ ní ọ̀rọ̀ alága oṣù. Ọba àṣẹ ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ. Rọ́tẹ́kù ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Orin gbogbo tọ́ba láṣẹ Rompes rẹ o. Wọ́n ní kí n máa dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wọn Rompes thank you.
Ọlọ́rọ̀ wá. Thank you. Ó ṣe
Tó bá tún wá ṣe bí èmi lẹ́yìn ní tó bá láṣẹ rókè Túndé bóyá bí tèmi bá dé ẹ ò ní sùn lọ́dọ̀ọ́lá àwa ní kọrin.
Global ló dájú gbogbo wa kájọ gbọ́. Global ní ìgbàjọ gbogbo wa kájọ gbọ́. Òdìgbà tá a bá lọ fọlọ́nà. Kò sí bá tá a bá lọ. Global nígbà yìí gbogbo wa kájọ gbọ́.
Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Kò máa lo dátà, máa lo dátà lò. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Glo, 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 glo.
Aládé Global Company pàṣẹ o. Pàṣẹ kan pàṣẹ kan níbẹ̀.
Ó wá torí ẹgbẹ́ ẹ̀gbọ́n bàbá Yégún.
Olúwa bá jọ ètò ìṣòro. Ẹgbẹ́ bọ́bá máa kú alábẹ́lẹ̀ jẹ́ òkun. Olúwa bá jọ ètò ìṣòro. Ẹgbẹ́ bọ́bá máa kú obìnrin. Àrẹ̀mọ́ alára alábẹ́lẹ̀ jẹ́ òkun. Olúwa bá jọ ètò ìṣòro. Fọ́dí máa mọ̀ kí ẹkún dẹ́ o. Ẹgbẹ́ bọ́bá máa kú alábẹ́lẹ̀ jẹ́ òkun. Olúwa bá jọ ètò ìṣòro.
Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n, ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n, bàbá Máyégún, wọ́n gbà yìí wọ́n gbẹ̀yẹ, ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n.
Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n, ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n, bọ́bá Máyégún, ààrẹ mọ ìlara ní ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Olúwa má jẹ́ ètò ìṣòro. Ẹgbẹ́ bọ́bá Máyégún alábẹ́lẹ̀ jẹ́ òkun. Olúwa má jẹ́ ètò ìṣòro. Obìnrin àrẹ̀mọ alára bàbá Máyégún, Olúwa má jẹ́ ètò ìṣòro. Ẹgbẹ́ wọ̀ bí, ẹgbẹ́ wọ̀ bí, ẹ̀yin tá ẹ̀ṣẹ̀ gbẹ́ yín jáde jàti ẹ̀ẹ́gbẹ́ wọn, ọba Máyégún ẹ̀ bọ́bá Máyégún ẹ̀ ìmọ̀ alára ṣe jáde jàti
Ìṣọ̀lá bàbá tó dé díẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ bọ́bá Máyégún, obìnrin aṣíwájú mi lọ́wọ́ aládé olórí ọba bọ́bá Máyégún, ẹ̀jẹ̀ mi nìyẹn ń bọ̀. Ẹ̀jẹ̀ mi nìyẹn ń bọ̀. Bọ́bá Máyégún ewé ayọ̀. Ewé ètò méje. Ìtumọ̀ nìkan tí wọ́n ṣe. Bọ́bá Máyégún ìfà lórí bàbá ìmọ̀ wá. Bọ́bá ló mẹ́lẹ́mọ́. Máyégún ọlọ́run dákun máa padà lẹ́yìn wọ́n kò má gbàgbé ọ̀rọ̀. Bọ́bá Máyégún ọlọ́run dákun máa padà lẹ́yìn wọ́n.
Ìṣọ̀lá bàbá tó dé èkó dáadáa nítorí bọ́bá Máyégún ọkùnrin. Ìyá ẹgbẹ́ wọn ní ìbírò kan. Ògùn nìbọn. Ọmọ Haruna níjẹ̀ gbogbo ìbírò ń kẹ́. Wérò wérò lẹ́yìn ẹ̀ òkò níjọ́lá ìwà.
Ìrónkẹ́ wérò wérò lẹ́yìn ẹ̀rọ omi jọ́lá ìwà ẹ̀. Sùúrù dára púpọ̀ bìbí Rónkẹ́, sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù ni. Bóyá bàbá Máyégún, ẹ bá mi gbé ìyá gbẹ̀yìn lárugẹ, ó máa ní là ń gbé lárugẹ. Aya ògún dì í mú. Ìbí Rónkẹ́, bàbá Máyégún ọkùnrin, ìbí Rónkẹ́. Ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́, ọmọọba Fẹ́túgà. Giwan Gbẹ̀ngà Fẹ́túgà, òtẹ́lẹ̀ adarẹ̀kọ̀, òun ni bàbá ẹgbẹ́ Máyégún bóyá. Bàbá Máyégún ẹ̀ tó sọ fún wọn wípé bóyá nítorí Máyégún ẹnu wọn ní ọgbà wọn, bàbá Máyégún dá ẹ lójú ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó tó sọ fún wa fáṣíwájú wọn lẹ́jẹ́ oníburú forí kádé fìlà sórí kó ẹsẹ̀ ìdúró ń kẹ́kọ̀ọ́ níburú forí kádé fìlà sórí kó ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ̀n ẹlẹ́nu méjì ṣeré mọ́. Bàbá Máyégún ọkùnrin akílẹ̀ Ìjẹ̀bú. Ó yá ẹ bá mi ṣe tírí gbòòsà fún wọn bàbá Máyégún. Gbòòsà gbòòsà gbòòsà. Bàbá Máyégún. Náírà ti sú mi, ó sú mi, náírà ti sú mi o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ dọ́là, náírà ti sú mi o. Ijó kí làbàjọ́ kó dọ̀mọ́, àrà kí làbàdà kó dọ̀mọ́.
Bàbá Máyégún, ìjó kí làbàjọ́ kó yọ̀ mọ́.
Àrà kí làbàdà kó dọ̀mọ́.
Náírà sú mi, ó sú mi.
Náírà ti sú mi o.
Ẹ bá.
Ọba yọrí ọkùnrin Kúyẹ̀. Ọba yọrí ọkùnrin Kúyẹ̀. Led by Giwa Suraju Lasisi Azufet. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin Kúyẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.